Agbẹnusọ tẹ́lẹ̀ fún igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lánàá, ìyún Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ìyún Pásítọ̀ Láolú Àkàndé, ó mà ti sọ̀rọ̀. Ó ti sọ̀rọ̀ lórí bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe sá kúrò ní ìlú Jos ní ìpínlẹ̀ Plateau lọ́sẹ̀ tó kọjá tí kò lè dúró síbẹ̀ mọ́jú ọjọ́ kejì. Ó ti ṣàlàyé lórí ẹ̀ tí Láolú Àkàndé tó sì jẹ́ kó di mímọ̀ pé ìwà tàbí ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gbé lásìkò náà, ó ní ìgbà ọ̀hún ó kù díẹ̀ káàtó, kì í sì ṣe nǹkan tí ó bójúmu rárá. Ẹ rántí wípé lọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday ọ̀sẹ̀ tí ó kọjá ní awuyewuye ńlá máa ṣẹlẹ̀, ìyẹn ọjọ́ kejì nínú oṣù kẹrin ọdún tá a wà yìí, the 2nd of April 2026, nígbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣàbẹ̀wò sí ìlú Jos láti bá àwọn aráàlú náà àti ará ìpínlẹ̀ Plateau láti bá wọn kẹ́dùn. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ tí olórí oko Nàìjíríà tó fi lọ bá wọn kẹ́dùn ní ìlú Jos? Ó máa ní ti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tó kọjá yìí, níbi tí àwọn afẹ̀míṣòfò tó ti ya wọ agbègbè kan tí wọ́n ń pè ní Angwan Rukuba tó wà níjọba ìbílẹ̀ Jos North ní ìpínlẹ̀ Plateau, tí wọ́n sì fẹ̀mí àwọn èèyàn tí ó súnmọ́ 30 tó fẹ̀mí wọn ṣòfò, yàtọ̀ sí ọ̀pọ̀ èèyàn tó farapa àti òbítíbitì dúkìá tí wọ́n fi ṣòfò. Káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri àgbáyé làwọn èèyàn ti sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ìfẹ̀míṣòfò Angwan Rukuba yìí, tó sì jẹ́ pé nítorí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló jẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí ó gba ìlú Jos lọ láti lọ bá àwọn èèyàn tí ọ̀rọ̀ ń kàn, láti lọ bá wọn kẹ́dùn. Ṣùgbọ́n kàyéfì ńlá ló mà jẹ́ tí ọ̀rọ̀ ọ̀hún sì dá awuyewuye ńlá sílẹ̀, nítorí pé gbàrà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó dé sí ìlú Jos, ọ̀pọ̀ èèyàn ló gbàgbọ́ pé yóò ṣàbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ tàbí pátápátá kó lọ sílé ìjọba ìpínlẹ̀ Plateau láti bá wọn kẹ́dùn. Ṣùgbọ́n ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pápákọ̀ òfurufú tó dé náà ló ti dúró, tó sì jẹ́ pé gbọ̀ngàn kan, ìyún hall tó wà ní ìtòsí pápákọ̀ òfurufú ló ti ní gbogbo àwọn tí wọ́n pa àwọn èèyàn wọn tí ọ̀rọ̀ kàn kí wọ́n wá máa bá òun níbẹ̀ láti bá wọn sọ̀rọ̀. Tó sì jẹ́ pé àsìkò tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń sọ̀rọ̀ ni ló ń jẹ́ kó di mọ̀ pé òun ò ní pẹ́ rárá níbi ìṣẹ̀lẹ̀ yìí, níbi àbẹ̀wò tóun wá ṣe, nítorí pé òun gbọ́dọ̀ padà sí ìlú Èkó lálẹ́ ọjọ́ náà. Òun ò sì lè falẹ́rìn nítorí pé kò síná ní pápákọ̀ òfurufú wọn ní ìlú Jos. Ọ̀rọ̀ yìí ló di awuyewuye ńlá tó pé èèyàn sì ń sọ̀rọ̀ sí Tinubu pé ìwà ọ̀dájú àti ìkà ló wù. Wọ́n ní bó ṣe ń sọ̀rọ̀ pé òun ò lè lò ju ìṣẹ́jú 10 lọ nítorí òun fẹ́ tètè padà, wọn ló fi hàn gẹ́gẹ́ bí adarí tí kò láàánú. Ṣùgbọ́n tí iléeṣẹ́ ààrẹ tí wọ́n ti gbèjà Tinubu pé kí ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ o, nítorí pé Tinubu ò gbọ́dọ̀ rìn lálẹ́ ni ló fi tètè kúrò níbẹ̀. Ṣá o, agbẹnusọ Ọ̀ṣínbàjò nígbà tó wà ní ipò igbákejì ààrẹ Láolú Àkàndé, ó jẹ́ kó di mọ̀ pé ní tí Tinubu ṣe ò dáa. Ó ní ó yẹ kí Tinubu kí ó sùn ìlú Jos mọ́jú ọjọ́ kejì lọ́jọ́ náà ni. Ó lélẹ́yìí yóò fún láǹfààní láti rí àwọn tọ́rọ̀ kàn bá sọ̀rọ̀ dáadáa, tí ó sì tún jẹ́ kí aráàlú kan nífẹ̀ẹ́